Kọrin. Kúrafa wa ilosili aramina sẹ́lóra kàdá.
Ìbà fún olórí ayé, àṣẹ̀dá ọ̀run, gbòǹgbò gbogbo ìdílé Jésù, ọmọ aládé àlàáfíà, ọ̀gbẹ́gbẹ́ tí ń gbàmọ̀ mú tèmi tèmi, ọba tí ń dá ní kò bí ọ̀gá, òkìkí ọ̀kàkà ọ̀kàkà òkìkí àti ìmọ̀ láyà, ọba tó kárí ayé, fẹ́lẹ́fẹ́ ìmọ̀lẹ́ màláìka àti ṣe mímọ́ mímọ́ mímọ́